Mo kí yín níbi gbogbo tẹ́ ẹ ti ń wo ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Ìròyìn ló ń dé sójú ìwòran yín. Queen Tóyìn Zainab Adéníjì lórúkọ mi. Iléeṣẹ́ ọlọ́pàá lólùlù ilẹ̀ wa Àbújá ti rọ́wọ́ tó arábìnrin kan, Ramat Salau, lórí ẹ̀sùn wípé ó pa ọkọ rẹ̀ ní agbègbè Pẹ́gì, Àbújá. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá Àbújá, SP Josephine Adeh, fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ ní ọjọ́ Ìṣẹ́gun òní. Ó ní ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá tí ó wà ní agbègbè Pẹ́gì tẹ arábìnrin náà ní ọjọ́ Ajé, ọjọ́ 29 oṣù keje ọdún yìí. Josephine ní níbi tí arábìnrin náà ti ń palẹ̀ ẹrù ọkọ rẹ̀ mọ́ láti na pápá bora ní ọwọ́ ikọ̀ ọlọ́pàá ti tẹ̀ ẹ́. Gẹ́gẹ́ bí alūkkóró ṣe sọ wípé nígbà tí wọ́n fi ọ̀rọ̀ wá arábìnrin náà lẹ́nu wò, ó jẹ́wọ́ wípé lóòótọ́ ni òun pa ọkọ òun lẹ́yìn tí àwọn jọ ní gbọ́nmi-sí-omi-ò-tó kan. Ó sì mú àwọn ikọ̀ ọlọ́pàá lọ sínú ilé àkọ́kù eléyìí tó ju òkú ọkọ rẹ̀ sí. Nígbà tí ìwádìí sì ń tẹ̀ síwájú, alámòòjútó iléeṣẹ́ ọlọ́pàá Àbújá, CP Bennett C. Igwe, sọ ọ́ di mímọ̀ wípé arábìnrin náà yóò fi imú kó ata òfin. Bẹ́ẹ̀ ni ó gba gbogbo aráàlú ní àmọ̀ràn láti wà lójúfò nígbà gbogbo nítorí ojú lalákàn fi ń ṣọ́rí. Àkekèé ò ní léwájú kí paramọ́lẹ̀ tẹ̀lé, kí kìnnìún olóòlàjù wàá ń bọ̀ lẹ́yìn, kí ọmọ ẹranko kankan kó wàá máa ta fèlèfèlè. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni ọ̀rọ̀ àwọn ikọ̀ aláàbò ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe rí lónìí ọjọ́ Ìṣẹ́gun, nígbà tí gbogbo ikọ̀ aláàbò ní ìpínlẹ̀ Ọ̀yọ́ bọ́ síta ní ṣísẹ̀-n-tẹ̀lé ní ìlú Ìbàdàn, olúùlú ìpínlẹ̀ Ọ̀yọ́, ní ọjọ́ Ìṣẹ́gun òní ṣáájú ètò ìwọ́de gbogbogbò eléyìí tó fẹ́ẹ́ wáyé. Àwọn ikọ̀ elétò ààbò bíi ọlọ́pàá, elétò ààbò ààbò ara ẹni láàbò ìlú, àwọn ọmọ ogun, àwọn tó tún kù ní àjọ tó ń gbógun ti oògùn olóró ní ilé wa, àjọ DSS, àjọ ọgbà ẹ̀wọ̀n àti àjọ ẹ̀ṣọ́ aláàbọ̀ ọkọ̀ lójú pópó, àjọ aṣọ́bodè ilé wa àti àjọ Àmọ̀tẹ́kùn. Ìfarahàn àwọn ikọ̀ elétò ààbò wọ̀nyí ló bẹ̀rẹ̀ láti olú iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní Ẹlẹ́yẹlé lọ sí ìkóríta Mọ́kọ́lá, iléeṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, Agodi Géètì, Ìwó Road, Bódìjà àti Challenge. Nígbà tí alámòòjútó fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà ń bá ikọ̀ akọ̀ròyìn sọ̀rọ̀, Ayọ̀dẹ̀lẹ̀ Sonubi ní ìwọ́de ìfarahàn gbogbo ikọ̀ aláàbò náà jẹ́ láti jẹ́ kí àwọn aráàlú mọ̀ wípé gbogbo òṣìṣẹ́ elétò ààbò ló ti múra tán fún ètò ìwọ́de tí wọ́n ń gbèrò. Sonubi ní àwọn ikọ̀ elétò ààbò náà ti ṣetán láti rí i wípé àlàáfíà jọba ní ìpínlẹ̀ náà bíi ti tẹ́lẹ̀ àti láti dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn aráàlú lákòókò àti lẹ́yìn ìwọ́de. Ó ní àwọn ará ìlú ní àṣẹ àti fi ẹ̀hónú hàn ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ láì sí wàhálà, àmọ́ tí ó bá ti wáá fẹ́ẹ́ di yánpọnyánrin, ikọ̀ elétò ààbò náà ní àṣẹ láti wá àlàáfíà sí irú ibẹ̀. Ẹ jẹ́ ká ṣaṣọ lójú eegun ká lè mẹ́ni tí ń bẹ lábẹ́ ẹ̀kú. Ọ̀kan lára olóyè ẹgbẹ́ òṣèlú APC kan, Ayọ̀ọ́lá Lawal, ti rọ ẹ̀ka àjọ DSS láti ṣàfihàn ní gbangba àwọn onígbọ̀wọ́ fún ìwọ́de jákè-jádò àgbáyé tí wọ́n ń pinnu rẹ̀. Lawal, tí ó jẹ́ akọ̀wé tẹ́lẹ̀ rí àti alága ìgbìmọ̀ ẹgbẹ́ òṣèlú APC ní ilẹ̀ òkèèrè, ní eléyìí ní ìdáhùn sí ohun tí àjọ DSS sọ tẹ́lẹ̀ wípé àwọn ti mọ àwọn onígbọ̀wọ́ fún ètò ìwọ́de tí wọ́n ń pinnu tó ń bọ̀ lọ́nà eléyìí tó fẹ́ẹ́ wáyé ní ọjọ́ 1 oṣù kẹjọ ọdún yìí láti dá wàhálà sílẹ̀. Nínú àtẹ̀jáde eléyìí tó wá láti ẹnu agbẹnusọ fún àjọ DSS, Peter Afunanya, ní Ọjọ́bọ̀ tó kọjá ṣe sọ wípé ìfi-ẹ̀hónú hàn tó fẹ́ẹ́ wáyé náà ní ìmọ̀ òṣèlú nínú. Gẹ́gẹ́ bí ó ṣe sọ wípé ìfi-ẹ̀hónú náà jẹ́ láti fi sọ̀rọ̀ nípa ohun gbogbo tó le koko àti ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fi ẹ̀sùn kàn wípé àwọn kan àtàwọn ẹgbẹ́ kan ni wọ́n ṣagbátẹrù rẹ̀. Bákan náà ẹ̀wẹ̀, olóyè ẹgbẹ́ òṣèlú APC náà ti wá sọ nínú àtẹ̀jáde tó jáde lónìí ọjọ́ Ìṣẹ́gun wípé sàn-án láàrin ajé ló ń múni pẹ́kọ́rọ́ kí àjọ DSS sọ ní pàtó àwọn tí wọ́n wà lẹ́yìn ètò ìwọ́de Tó fẹ́ wáyé náà, kí wọ́n sì sọ àwọn onígbọ̀wọ́ fún ìwọ́de náà fáráyé gbọ́. Ìròyìn ò ní jù báyìí lọ fún tàkókò yìí. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Ẹ̀yin náà bá mi subscribe sórí ìkànnì yìí. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di. Ó dìgbà kan náà, ẹ ṣé o.